Òṣèré tó gbajúgbajà jùlọ ní Nollywood kò bẹ̀rẹ̀ iṣẹ́ eré wọn nígbà tí wọ́n dàgbà o. Wọ́n bẹ̀rẹ̀ nígbà tí wọ́n sì jẹ́ ọmọ kékeré. Nínú fídíò yìí, a máa wo àwọn òṣèré Nollywood 11 tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe eré nígbà tí wọ́n sì jẹ́ ọmọdé àti bí wọ́n ṣe dàgbà tí wọ́n sì yí padà láti ìgbà yẹn títí di báyìí. Láti àwọn ojú tí ẹ ti mọ̀ tí ẹ sì ń rí nínú fíìmù láti ìgbà kékeré yín sí àwọn òṣèré kan tí ìrísí wọn sì yí padà pátápátá. Ẹ má ṣe gbàgbé láti subscribe sí Gbede Media kí ẹ sì wo fídíò yìí títí dé òpin, nítorí pé àwọn ìyípadà tí ẹ máa rí nínú àwọn òṣèré yìí lè yà yín lẹ́nu. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀. Ẹni àkọ́kọ́ ni Ọpẹ́mipọ̀ Bámgbọ́pá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Maradona. Tí ẹ bá wo fíìmù Yorùbá àti àwọn eré tẹlifíṣàn ní ìbẹ̀rẹ̀ ọdún 2000, ó ṣeé ṣe kí ẹ rántí Ọpẹ́mipọ̀. Ó di òṣèré fún ọ̀nà tí kò pẹ́ rárá. Ìyá rẹ̀ Bọ́sẹ̀ Joseph tí ń ṣe eré tẹ́lẹ̀, ó sì máa ń mú script wá sílé. Ọjọ́ kan, ìyá rẹ̀ lọ sí audition ní Sùúrùlérè níbi tí ọmọkùnrin kan tó yẹ kó ṣe ipa kan kò ti yọjú. Ọpẹ́mipọ̀ ló wà ní ibẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kan ṣoṣo. Nítorí náà, wọ́n fún ní script náà. Ó ka àwọn ọ̀rọ̀ tó wà nínú script náà, ó sì ya gbogbo àwọn ènìyàn lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ yẹn ló ṣí ilẹ̀kùn iṣẹ́ òṣèré fún. Ìfarahàn rẹ̀ pàtàkì àkọ́kọ́ lórí tẹlifíṣàn ni nínú Living Next to You. Lẹ́yìn náà, ó tún farahàn nínú àwọn fíìmù bíi Ìyá Simbi àti Tóyìn Tomato. Ṣùgbọ́n lẹ́yìn náà, Maradona wá. Fíìmù náà yí ohun gbogbo padà. Ọpẹ́mipọ̀ ṣe ipa Maradona pẹ̀lú àwọn òṣèré àgbà bíi Adébáyọ̀ Sàlámì, Péjú Ògúnmọ́lá, Ìyábọ̀ Òjó àti olóògbé Mojí Ọláìyá. Bó tilẹ̀ jẹ́ pé ọmọdé ni, eré tó ṣe ó lágbára tó bẹ́ẹ̀ tí ó fi ya àwọn olùwò lẹ́nu pé ṣé ó lè ṣe ipa àgbà bẹ́ẹ̀ lọ́nà tó dára tó sì dàbí ohun tó ṣẹlẹ̀ gangan. Kì í ṣe ọmọ òṣèré lásán ni. Ó ní agbára tó ń fa àfiyèsí, ìgboyà rẹ̀, bí ó ṣe ń sọ ọ̀rọ̀ rẹ̀, bí ó ṣe ń ṣe ara rẹ̀, bí ó ṣe ń fi ìmọ̀lára rẹ̀ hàn jẹ́ kí ó di ọ̀kan lára àwọn ọmọ òṣèré tí àwọn ènìyàn rántí jùlọ ní ìran rẹ̀. Ó tún di ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ dáadáa fún ipa Ẹnìtàn tó ṣe nínú eré tẹlifíṣàn ìdílé olókìkí One Love, èyí tó fi wọ́n ọdún púpọ̀ lórí tẹlifíṣàn. Ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn ń retí pé Ọpẹ́mipọ̀ máa tẹ̀síwájú láti jẹ́ olókìkí lórí ojú ìbòjú, ó ṣe ìpinnu pàtàkì kan. Ó kúrò nínú iṣẹ́ òṣèré fún ìgbà díẹ̀ kí ó lè dojúkọ ẹ̀kọ́ rẹ̀. Ó kẹ́kọ̀ọ́ Transport Management ní Lagos State University, èyí tó fi hàn pé kì í ṣe òkìkí nìkan ló fẹ́, àti pé ó kúrò nínú iṣẹ́ òṣèré kò túmọ̀ sí pé ó ti parí fún un. Kàkà bẹ́ẹ̀, ó ṣe ohun pàtàkì kan ní Lagos State University. Ní ọdún 2022, Ọpẹ́mipọ̀ di obìnrin àkọ́kọ́ tó di Speaker ti Lagos State University Student Union Parliament Council. Lẹ́yìn tó tó bí ọdún 10 kúrò nínú ojú àwọn ènìyàn, ó bẹ̀rẹ̀ sí padà sí iṣẹ́ òṣèré díẹ̀díẹ̀, ó sì tún bẹ̀rẹ̀ sí ní wọ àwọn ipa míì nínú iléeṣẹ́ eré náà. Lónìí, Ọpẹ́mipọ̀ dúró fún irú ìtàn ọmọ òṣèré tó yàtọ̀. Ó di olókìkí nígbà tó wà ní kékeré, ó kúrò nínú iṣẹ́ òṣèré, ó dojúkọ ẹ̀kọ́, ó kọ́ ara rẹ̀ sí ohun tó dára sí i. Lẹ́yìn náà, ó tún padà wá. Ìrìn àjò rẹ̀ fi hàn pé nígbà míì, kíkúrò ní ojú àwọn ènìyàn kì í ṣe òpin ìtàn rẹ̀. Ó lè jẹ́ ìbẹ̀rẹ̀ apá tuntun tó lágbára jùlọ nínú ìgbésí ayé rẹ̀. Ẹni tó kàn ní Samuel Ọláṣẹ́yìndé, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ajírébi. Samuel jẹ́ ọmọ Káyọ̀dé Ọláṣẹ́yìndé, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Pa James nínú Papa Ajasco. Samuel bẹ̀rẹ̀ sí ṣe eré nígbà tí ó jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n kò kàn dúró sẹ́yìn o, ó yàtọ̀. Ní ìparí ọdún 1990 àti ìbẹ̀rẹ̀ 2000, Samuel di ọ̀kan lára àwọn ọmọ òṣèré tí àwọn ará Nàìjíríà mọ̀ dáadáa. Àwọn eré tó ṣe nínú fíìmù bíi Oṣòdì Òkè àti Narrow Path fi hàn pé ó ní ìgboyà àti ọgbọ́n nínú eré tó jẹ́ pé àwọn òṣèré àgbà kan pàápàá ń sọ̀rọ̀ láti ṣe. Kì í ṣe pé ó jẹ́ òṣèré nìkan o, ó máa ń mú kí àwọn ènìyàn gbádùn eré náà. Àṣeyọrí sì dé bá ní kùtùkùtù. Ó gba Best Kid Actor ní Telma Awards ní ọdún 1999. Lẹ́yìn náà, ó tún gba African Movie Academy Award fún Best Performance by a Child. Ṣùgbọ́n nígbà tí òkìkí rẹ̀ wà ní gíga, Samuel ṣe ìpinnu kan tó ya ọ̀pọ̀ ènìyàn lẹ́nu. Ó kúrò nínú ojú àwọn ènìyàn fún ìgbà díẹ̀. Dípò tí yóò máa gba àwọn iṣẹ́ fíìmù púpọ̀ sí i, ó yan ẹ̀kọ́. Ó lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University níbi tí ó ti kẹ́kọ̀ọ́ òfin law. Èyí fi hàn pé àwọn àfojúsùn rẹ̀ kọjá iṣẹ́ òṣèré. Ìpinnu yìí jẹ́ kí ó yàtọ̀ sí ọ̀pọ̀ àwọn ọmọ òṣèré tí yóò máa ṣòro fún láti tẹ̀síwájú nínú iṣẹ́ náà nígbà tí wọ́n bá dàgbà. Lónìí, Samuel ti padà sí iléeṣẹ́ fíìmù, kì í ṣe gẹ́gẹ́ bí òṣèré nìkan, ṣùgbọ́n ó tún ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òǹkọ̀wé àti olùdarí fíìmù. Ìrìn àjò rẹ̀ ń rán wa létí pé àṣeyọrí tí ọmọ bá ní nígbà kékeré kì í jẹ́ ìbẹ̀rẹ̀. Ohun tí ó bá ṣe lẹ́yìn náà ni ó máa ń pinnu ẹni tí ó jẹ́. Ẹni tó kàn ní Gabriel Afọláyan. Tí a bá fẹ́ mọ Gabriel dáadáa, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ nípa orúkọ Afọláyan. Bàbá rẹ̀ Adéyẹmí Afọláyan, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Adelove, kì í ṣe.
Òṣèré nìkan o, ó jẹ́ ọ̀kan lára àwọn aṣáájú tó ṣe pàtàkì nínú fíìmù Yorùbá, tó sì jẹ́ ẹni pàtàkì nínú eré ìtàgé rírìn káàkiri ní Nàìjíríà. Nítorí náà, fún Gabriel, iṣẹ́ òṣèré kì í ṣe ààlà tó jìnnà sí i, ó wà láyìíká rẹ̀, ó jẹ́ apá kan nínú ìgbésí ayé rẹ̀. Ó kọ́kọ́ farahàn nínú fíìmù Fowópamọ́ nígbà tí ó jẹ́ ọmọ ọdún 5 péré nínú iṣẹ́ kan tí ó ní ìbáṣepọ̀ pẹ̀lú olóṣèré apanilẹ́rìn olókìkí Bàbá Sàlá. Ṣùgbọ́n ìrìn àjò Gabriel kò rọrùn o. Lẹ́yìn tí bàbá rẹ̀ kú nígbà tí ó wà ní kékeré, ó dàgbà láàrin àwọn ènìyàn tó ń ṣe eré ìtàgé níbi tó ti ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn òṣèré àgbà tí wọ́n mọ iṣẹ́ náà dáadáa. Ohun tí ó rí àti ohun tí ó kọ́ ní kékeré yìí ní ipa ńlá lórí bí ó ṣe wọ iṣẹ́ òṣèré. Kì í ṣe eré àti ìgbádùn nìkan ló rí nínú iṣẹ́ òṣèré, ó rí i gẹ́gẹ́ bí iṣẹ́ tó nílò ìfarabalẹ̀ àti ìbáwí. Dípò kí ó máa wá òkìkí kákàkiri, Gabriel ṣe ìpinnu kan. Ó jáwọ́ díẹ̀ nínú iṣẹ́ òṣèré, ó sì dojúkọ ẹ̀kọ́ níbi tí ó ti kẹ́kọ̀ọ́ Theatre Arts ní University of Ibadan. Nígbà tó padà sí ojú ìbòjú lẹ́yìn náà nínú Super Story Nnenna, kì í ṣe ọmọ òṣèré àtijọ́ kan tó gbìyànjú láti jẹ́ kí àwọn ènìyàn rántí ẹ̀. Ó padà pẹ̀lú ìmúrasílẹ̀. Lónìí, Gabriel Afọláyan kì í ṣe òṣèré nìkan, ó jẹ́ òṣèré tó gba ẹ̀bùn, filmmaker àti akọrin tí a mọ̀ sí G-Fresh. Láti ọmọ kékeré tó ń ṣe eré lórí pẹpẹ sí ẹni tí à ń bọ̀wọ̀ fún nínú Nollywood òde òní, ìrìn àjò rẹ̀ fi hàn pé ogún tí a bá jogún nìkan kò tó, ìdàgbàsókè àti bí a ṣe ń mú ara wa dàgbà ló ṣe pàtàkì jùlọ. Ẹni tó kàn ní Olúmídé Òwúrù. Yàtọ̀ sí ọ̀pọ̀ àwọn ọmọ òṣèré tó máa ń parẹ́ nínú eré tí wọ́n sì máa ń padà wá lẹ́yìn ọdún díẹ̀, Olúmídé kò fi ojú ìbòjú sílẹ̀ rárá. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré nígbà tí ó jẹ́ ọmọ ọdún 6 nínú eré tẹlifíṣọ̀nù Everyday People. Fún bí ọdún 9 tó tẹ̀lé, ó jẹ́ ọ̀kan àti ojú kan táwọn ènìyàn máa ń rí lórí tẹlifíṣọ̀nù déédéé. Kì í ṣe pé ó kàn farahàn nínú iṣẹ́ kan tàbí méjì o, ó dàgbà níwájú olùwòran ni. Nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọdé míì dojúkọ ẹ̀kọ́ àti ìgbésí ayé ojoojúmọ́, Olúmídé ń kẹ́kọ̀ọ́ bí a ṣe ń ṣe pẹ̀lú kámẹ́rà, bí a ṣe ń ka script àti bí iṣẹ́ fíìmù ṣe ń lọ. Ìrírí tó ní ní kékeré yìí fún un ní àǹfààní ńlá. Nígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn ipa tí àwọn ọ̀dọ́ àti àwọn àgbà máa ń ṣe, kò ṣòro fún rárá. Ó dàbí ohun tí ó ti mọ̀ tẹ́lẹ̀. Ipa tó ṣe gẹ́gẹ́ bí Terry Johnson nínú The Johnson jẹ́ kí ọ̀pọ̀ àwọn olùwòran tún fi mọ̀ dáadáa. Ṣùgbọ́n Olúmídé kò dúró síbẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ń gba àwọn ipa tó jinlẹ̀ àti ipa tó ṣe pàtàkì sí i, títí kan iṣẹ́ rẹ̀ nínú A Soldier Story, èyí tó jẹ́ kí ó gba àkíyèsí nínú AMVCA. Ó tún farahàn nínú eré Netflix Far From Home, níbi tí ó tún fi hàn pé ó lè bá ìyípadà tó ń ṣẹlẹ̀ nínú Nollywood mu. Kì í ṣe òṣèré nìkan ni Olúmídé ń ṣe o, ó tún gbìyànjú orin àti òṣèlú, èyí tó fi hàn pé ó ju ẹni tó kàn ń ṣe eré lọ. Olúmídé dúró fún ìran tuntun fún àwọn òṣèré Nollywood, àwọn tí ó lè ṣe ohun púpọ̀, tí wọ́n mọ ohun tí wọ́n fẹ́, tí wọ́n sì ń tẹ̀síwájú láti máa dàgbà nínú iṣẹ́ wọn. Ẹni tó kàn ní Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé, kí ó tó di ọ̀kan lára àwọn orúkọ tó lágbára jùlọ nínú eré fíìmù ní Áfíríkà, Bísí ni ọ̀pọ̀ ènìyàn mọ̀ ọ́ sí. Ní ọdún 1998, Fúnkẹ́ tí ó sì jẹ́ ọ̀dọ́ darapọ̀ mọ́ àwọn òṣèré nínú eré tẹlifíṣọ̀nù ẹ̀kọ́ kan tí à ń pè ní I Need to Know. Eré náà dá lórí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti àwọn ọ̀ràn tó kún àwùjọ. Nígbà yẹn, owó tí wọ́n ń san fún kò pọ̀ rárá. Nígbà míì, ó lè jẹ́ 3,000 péré. Fúnkẹ́ ní ìwà àti agbára tó ń fa àfiyèsí. Eré tó ń ṣe nígbà yẹn fi hàn pé ohun ńlá bọ̀ lọ́jọ́ iwájú. Lẹ́yìn tí eré náà parí, ìrìn àjò rẹ̀ kò rọrùn. Ó lo ọ̀pọ̀ ọdún nínú iléeṣẹ́ fíìmù Yorùbá tó ń gba oríṣiríṣi ipa tí kì í ṣe gbogbo ìgbà ló máa ń fún ní òkìkí tàbí owó tó dára. Ṣùgbọ́n kò jù wọ́n sílẹ̀, ó ń bá iṣẹ́ rẹ̀ lọ, ó ń túbọ̀ kọ́ ọgbọ́n sí i, ó sì ń kó gbogbo ìrírí jọ. Lẹ́yìn náà, ọdún 2008 dé, ìgbà tí fíìmù Jenifa jáde ni ohun gbogbo ti yí padà. Àwọn ènìyàn fẹ́ràn ohun tí Jenifa dúró fún lọ́nà tí kì í ṣe gbogbo ipa fíìmù ló ń ṣe. Kì í ṣe eré lásán o, ó di ohun tí gbogbo àwùjọ ń sọ̀rọ̀ nípa rẹ̀. Láti ìgbà yẹn, iṣẹ́ Fúnkẹ́ Akíndélé bẹ̀rẹ̀ sí ń gòkè sí i. Lónìí, ó jẹ́ oníṣe fíìmù tó dá ọ̀pọ̀ àkọsílẹ̀ sílẹ̀ àti ọ̀kan lára àwọn ènìyàn tó ní ipa ńlá jùlọ nínú Nollywood. Ìtàn rẹ̀ fi hàn pé bí o bá kéré kò túmọ̀ sí pé ọjọ́ iwájú rẹ yóò jẹ́ kékeré. Ìfaradà àti àìgbẹ́yìn sì ni ó ń pinnu ibi tí o lè dé. Ní báyìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Regina Daniels. Kò sí ọ̀pọ̀ ọmọ òṣèré ní Áfíríkà tó tún ní àfiyèsí àti òkìkí tó pọ̀ bíi ti Regina Daniels. Ó bẹ̀rẹ̀ sí í ṣeré nígbà tí ó jẹ́ ọmọ ọdún 7 péré lẹ́yìn tí ìyá rẹ̀ Rita Daniels mú wọlé sí iléeṣẹ́ fíìmù. Láti ìbẹ̀rẹ̀, Regina fi ẹ̀bùn pàtàkì hàn nínú bí ó ṣe máa ń fi ìmọ̀lára hàn nígbà tí ó bá ń ṣeré. Eré tí ó ṣe nínú fíìmù Miracle Child yàtọ̀ sí àwọn ọmọ míì. Ó sì fi ọgbọ́n àti ìjìnlẹ̀ tó wà nínú eré náà hàn, èyí tó ya ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́nu. Ó lè fi ìrora, àìlera àti ìmọ̀lára tó lágbára hàn lọ́nà tó dàbí ohun tó ń ṣẹlẹ̀ gangan. Kí ó tó di ọ̀dọ́langba, ó ti di ọ̀kan lára àwọn òṣèré ọ̀dọ́ tí àwọn oníṣẹ́ fíìmù ń fẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú jùlọ ní Nollywood. Ṣùgbọ́n ìgbésí ayé rẹ̀ yí padà nígbà tí ó fẹ́ Ned Nwoko, ìyẹn billionaire. Ìròyìn náà fa ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò àti àríyànjiyàn lórí ayélujára. Lójijì, Regina kò tún jẹ́ òṣèré nìkan o, ó di ẹni tí gbogbo èèyàn sọ̀rọ̀ nípa rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé àfiyèsí àti àríyànjiyàn pọ̀ sí i, ó tẹ̀síwájú láti máa gbé orúkọ àti iṣẹ́ rẹ̀ ga. Lónìí, ó sì jẹ́ ọ̀kan lára àwọn ọ̀dọ́ tó ní ipa ńlá ní ilẹ̀ Nàìjíríà. Ó sì ń darapọ̀ iṣẹ́ òṣèré àti àwọn iṣẹ́ ọjà tirẹ̀ àti lílo social media dáadáa. Ìtàn Regina fi hàn pé àfiyèsí lè fún ènìyàn ní agbára, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti mọ bí a ṣe lè máa ní àkíyèsí nínú ilé-iṣẹ́ tó ń yípadà ní gbogbo ìgbà. Èyí ti jẹ́ kí ó ní orúkọ rere nínú ilé-iṣẹ́ fíìmù gẹ́gẹ́ bí ẹni tí a mọ iṣẹ́ rẹ̀ tí a sì lè gbẹ́kẹ̀lé. Nínú ilé-iṣẹ́ tí ó máa ń ṣòro fún ọ̀pọ̀ ènìyàn láti máa tẹ̀síwájú, ìdàgbàsókè rẹ̀ ń lọ díẹ̀díẹ̀ ṣùgbọ́n tí ò dúró ṣinṣin yàtọ̀. Ẹni tó kàn ní Súnkànmí Ọmọbọ́láńlé. Súnkànmí wá láti inú ìdílé kan tó ní ìtàn gígùn nínú ilé-iṣẹ́ fíìmù Yorùbá. Ó jẹ́ ọmọ Sunday Ọmọbọ́láńlé, òṣèré àgbà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Papi Luwe. Láti kékeré, àwọn òṣèré àti àwọn tó ṣe pàtàkì nínú eré ìtàgé àti fíìmù Yorùbá ló yíká. Àyíká yìí sì di ibi tí ó ti kọ́ iṣẹ́ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí farahàn nínú eré ìtàgé àti fíìmù ní kékeré, ó sì ń kọ́ bí a ṣe ń ṣe eré díẹ̀díẹ̀ lábẹ́ ìtọ́sọ́nà àwọn òṣèré tó ní ìrírí. Ṣùgbọ́n yàtọ̀ sí ọ̀pọ̀ àwọn tó fẹ́ di olókìkí, Súnkànmí yan ọ̀nà tó lọ́gbọ́n sí i, ó sì jẹ́ kí iṣẹ́ rẹ̀ dàgbà kíákíá. Bí ó ṣe ń dàgbà, ó bẹ̀rẹ̀ sí gba àwọn ipa tó ṣe pàtàkì sí i, pàápàá jùlọ àwọn ipa ọkùnrin olólùfẹ́ nínú fíìmù Yorùbá. A mọ̀ Súnkànmí fún ìwà pẹ̀lẹ́ àti bí ó ṣe ń ṣeré dáadáa ní gbogbo ìgbà. Ìrìn àjò Súnkànmí fi hàn pé àṣeyọrí kò ní láti jẹ́ ohun gbogbo tí ènìyàn máa gbọ́. Nígbà míì, ìdúróṣinṣin máa ń sọ̀rọ̀ ju òkìkí lọ. Ẹni tó kàn ní Priscilla Òjó. Priscilla Òjó jẹ́ ọmọ Ìyábọ̀ Òjó, òṣèré Nollywood olókìkí. Nítorí náà, ó dàgbà láàrin òkìkí. Kò ní ìṣòro láti mọ iṣẹ́ òṣèré nítorí pé láti kékeré ni ó ti ń farahàn nínú fíìmù ní ọ̀pọ̀ ìgbà pẹ̀lú ìyá rẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí àwọn ọmọdé míì tó wà nínú irú ipò bẹ́ẹ̀, Priscilla kì í ṣe ẹni tó kàn wà lórí ojú ìbòjú, ó máa ń fa àfiyèsí. Eré rẹ̀ nínú fíìmù Beyond Disability jẹ́ kí wọ́n yan orúkọ rẹ̀ fún ẹ̀bùn Best Child Actress ní Best of Nollywood Awards. Èyí fi hàn láti kékeré pé ó ní ẹ̀bùn àti agbára tó dára nínú iṣẹ́ òṣèré. Nígbà yẹn, ó dájú pé Priscilla máa tẹ̀lé ọ̀nà òṣèré tó wọ́pọ̀. Ṣùgbọ́n bí ó ṣe ń dàgbà, ohun kan yí padà. Priscilla bẹ̀rẹ̀ sí mọ̀ pé àfiyèsí àti gbajúgbajà lè kọjá fíìmù. Díẹ̀díẹ̀, ó bẹ̀rẹ̀ sí yí padà láti jẹ́ òṣèré nìkan sí ẹni tó gbajúgbajà gan lórí ayélujára. Lónìí, ó jẹ́ ọ̀kan lára àwọn Gen Z tó ní ipa jùlọ ní ilẹ̀ Nàìjíríà. Láti fashion àti lifestyle content sí àwọn ìpolówó fún àwọn brand àti àwọn campaign lórí ayélujára, Priscilla ti kọ orúkọ tó kọjá Nollywood lọ. Bí ó tilẹ̀ jẹ́ pé ó sì máa ń farahàn nínú àwọn fíìmù lẹ́kọ̀ọ̀kan, ohun tó ṣì ń yí padà gan ni. Ẹni tí ó kàn ní Kabirat Káfídípẹ̀. Fún ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Nollywood, orúkọ rẹ̀ máa rántí wọn sí ipa tó gbajúgbajà jùlọ gan ni Arápáre Gángan. Eré rẹ̀ nínú fíìmù àtijọ́ Ṣaworoidẹ sì jẹ́ ọ̀kan lára àwọn eré tí àwọn ènìyàn rántí jùlọ nínú fíìmù Yorùbá. Nígbà yẹn, Kabirat sì jẹ́ ọmọdé. Síbẹ̀, ó ṣeré náà pẹ̀lú ìgboyà, ìdúróṣinṣin àti ìmọ̀ tó jinlẹ̀ nípa àṣà Yorùbá. Kabirat kì í ṣe òṣèré nìkan o, ó ṣe eré náà dáadáa. Ipa yẹn kì í ṣe pé ó kàn jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nìkan, ó jẹ́ kí orúkọ rẹ̀ di má lè gbàgbé. Ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀ ènìyàn kò mọ̀ ni pé ìrìn àjò rẹ̀ kò parí síbẹ̀. Gẹ́gẹ́ bí àwọn òṣèré míì tó wà nínú àtòkọ yìí, Kabirat pinnu láti gbòòrò sí i nínú iléeṣẹ́ fíìmù. Ó wọ inú iṣẹ́ productions àti directing níbi tí ó ti bẹ̀rẹ̀ sí kópa púpọ̀ nínú bí a ṣe ń dá iṣẹ́ fíìmù sílẹ̀ lẹ́yìn ìbòjú. Ìyípadà yìí ṣe pàtàkì gan ni nítorí pé ó fi hàn pé ìrírí tó ní ní kékeré nínú fíìmù ó dára gan ni, pàápàá lábẹ́ ìtọ́sọ́nà àwọn ògbóǹtarìgì bíi Túndé Kèlání. Ó kẹ́kọ̀ọ́, ó mọ bí a ṣe ń bá ìyípadà mu, ó sì dàgbà nínú iṣẹ́ rẹ̀. Ìtàn rẹ̀ rán wa létí pé ní ìgbà míì, Ipa tó lágbára lè ṣí ilẹ̀kùn àṣeyọrí. Ẹni tó kàn ní Williams Uchemba. Tí ẹ bá dàgbà tí ẹ sì ń wo Nollywood ní ìbẹ̀rẹ̀ ọdún 2000, ó dájú pé ẹ máa rántí ojú ẹ̀. Ó wọ iléeṣẹ́ fíìmù ní àyíká ọdún 2000 àti nígbà tí ó pé ọmọ ọdún 8, ó ti bẹ̀rẹ̀ sí fa àfiyèsí nínú fíìmù The Journey of the Dead, níbi tí ó ti ṣeré pẹ̀lú àwọn ògbóǹtarìgì bíi Peter Edochie, Olú Jacobs àti Ramsey Nouah. Kódà nígbà tí ó sì jẹ́ ọmọdé, ó yàtọ̀. Wọ́n mọ̀ fún àwọn ipa tó máa ń ṣe gẹ́gẹ́ bí ọmọ ọlọ́gbọ́n tí ó sì ní ìmọ̀lára, pàápàá nínú àwọn eré tó ṣe tó ṣe pàtàkì. Ó sì máa ń ṣe àwọn ipa náà dáadáa. Ṣùgbọ́n bí òkìkí rẹ̀ ṣe ń gòkè, Williams pinnu láti fi iṣẹ́ òṣèré sílẹ̀ fún ìgbà díẹ̀. Dípò kí ó máa fi agbára wá àwọn ipa tó lágbára, ó dojúkọ ẹ̀kọ́ rẹ̀, ó sì gba degree ní International Relations ní University of Nigeria, Nsukka. Lẹ́yìn ọ̀pọ̀ ọdún díẹ̀, ó padà wá sí ayé eré, ṣùgbọ́n ní ọ̀nà èmíì. Ó bẹ̀rẹ̀ sí í ṣe comedy lórí ayélujára, ó sì ní àwọn ọmọlẹ́yìn mílíọ̀nù pẹ̀lú ọ̀nà àkànṣe tó fi ń ṣe àwàdà. Àṣeyọrí tó ní lórí ayélujára yìí tún ṣílẹ̀kùn fún un láti padà sí iṣẹ́ òṣèré, níbi tí ó ti gba ipa nínú àwọn fíìmù bíi Sugar Rush àti Merry Men 2. Lónìí, kì í ṣe òṣèré nìkan o, ó tún jẹ́ oníṣe fíìmù àti content creator. Ìrìn àjò rẹ̀ fi hàn pé bí o bá kúrò ní ojú ìbòjú fún ìgbà díẹ̀, kò túmọ̀ sí pé o ti ṣubú tàbí pé ó ti parí. Nígbà míì, ó lè jẹ́ apá kan nínú ìpadàbọ̀ tó tóbi jùlọ. Ẹni tó kàn ní Kúnlé Afọláyan. Nígbà tí ẹ bá ń gbọ́ orúkọ Kúnlé Afọláyan, kì í ṣe orúkọ òṣèré o tàbí filmmaker nìkan lẹ gbọ́. Orúkọ náà ní ìbáṣepọ̀ pẹ̀lú ọ̀kan lára àwọn ìdílé tí a bọ̀wọ̀ fún jùlọ nínú iléeṣẹ́ fíìmù Nàìjíríà. Bàbá rẹ̀, Adéyẹmí Afọláyan, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Adelove, jẹ́ òṣèré àgbà, filmmaker àti ẹni tó ṣiṣẹ́ nínú eré ìtàgé. Nítorí náà, Kúnlé dàgbà láàrin fíìmù, eré ìtàgé, kámẹ́rà àti àwọn orúkọ ńlá nínú eré Yorùbá. Ó bẹ̀rẹ̀ sí mọ̀ nípa iléeṣẹ́ fíìmù láti kékeré. Nígbà tí ó sì jẹ́ ọmọdé, Kúnlé farahàn nínú Taxi Driver, níbi tí ó ti wà lára àwọn ènìyàn tó wà nínú ìran kan tí ìjà já sílẹ̀. Ṣùgbọ́n ohun tó yàtọ̀ ni wípé Kúnlé kò wọ iṣẹ́ òṣèré lẹ́sẹ̀kẹsẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bí ó ṣe ń dàgbà, ó dojúkọ ẹ̀kọ́ rẹ̀. Lẹ́yìn náà, ó sì ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́. Fún ọ̀pọ̀ ọdún, ó dàbí ẹni pé Kúnlé máa tẹ̀lé ọ̀nà míì pátápátá. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sí fíìmù kò parẹ́ o. Ní ọdún 1998, ó kọ́kọ́ farahàn gẹ́gẹ́ bí òṣèré tó ń ṣiṣẹ́ ní pípè lórí sẹ́ẹ̀tì fíìmù nínú Ṣaworoidẹ, fíìmù tí ògbóǹtarìgì Túndé Kèlání darí. Ìrírí yẹn yí ohun gbogbo padà. Dípò kí Kúnlé jẹ́ ọmọ Adelove nìkan, ó bẹ̀rẹ̀ sí í kọ orúkọ tirẹ̀. Lẹ́yìn náà, ó kẹ́kọ̀ọ́ digital filmmaking ní New York Film Academy, níbi tí ó ti gba ọgbọ́n tó ràn án lọ́wọ́ láti di filmmaker tó lágbára. Lẹ́yìn náà ni Ìràpadà wá, èyí tó jẹ́ fíìmù àkọ́kọ́ rẹ̀ tí ó darí. Lẹ́yìn náà, ó tún ṣe àwọn fíìmù bíi The Figurine, Phone Swap, October 1st, The CEO, Mokalik àti Citation. Bí ọdún ṣe ń lọ, Kúnlé di ẹni tí a mọ̀ fún àwọn èrò tuntun, iṣẹ́ fíìmù tó dára àti àwọn ọ̀nà àkànṣe tí wọ́n ń gbà sọ àwọn ìtàn Nàìjíríà. Lónìí, kì í ṣe òṣèré nìkan, ó jẹ́ olùdarí fíìmù, olùṣe fíìmù àti ọ̀gá iléeṣẹ́ fíìmù. Ẹni tí iṣẹ́ rẹ̀ ti ràn lọ́wọ́ láti mú àwọn ìtàn Nàìjíríà dé ọ̀dọ̀ àwọn ènìyàn tó pọ̀ sí káàkiri ayé. Ìrìn àjò rẹ̀ fi hàn pé nígbà míì, ohun tí a bá rí nígbà kékeré lè jẹ́ àmì ohun tí Ọlọ́run pèsè fún wa lọ́jọ́ iwájú. Ẹni tó kàn ní Azeez Ìjàdùadé, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ọlá. Tí ẹ bá dàgbà tí ẹ sì ń wo àwọn home video Yorùbá ní àwọn ọdún 1990, ó ṣeé ṣe kí ẹ rántí ojú ẹ̀. Azeez bẹ̀rẹ̀ sí í ṣe eré nígbà tí ó wà ní kékeré. Òun fúnra rẹ̀ ti sọ pé ìgbà àkọ́kọ́ tí òun ṣe eré ni ìgbà tí òun jẹ́ ọmọ ọdún 1 péré nínú fíìmù tí wọ́n ṣe tí wọ́n sì ń pè ní Ọmọ Àgbákò. Lẹ́yìn náà, ó tún farahàn nínú Olùṣọ́ Ìyanu kí ó tó di ọmọ òṣèré tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ dáadáa nínú Ìrù Ẹṣin nígbà tí ó jẹ́ ọmọ ọdún 4. Ṣùgbọ́n ipa tó ń ṣe gẹ́gẹ́ bí Ọlá nínú fíìmù àtijọ́ Jẹ́ǹsinmi ló jẹ́ kí àwọn ènìyàn máa rántí rẹ̀ dáadáa. Azeez ṣe eré pẹ̀lú bàbá rẹ̀, òṣèré àgbà Waheed Ìjàdùadé, èyí sì mú kí ó di ọ̀kan lára àwọn ọmọ òṣèré tí àwọn olólùfẹ́ fíìmù Yorùbá kò lè gbàgbé láíláí. Ohun tó mú kí Azeez yàtọ̀ ni bí ó ṣe ń fi ìmọ̀lára àti ìwà tirẹ̀ sínú ipa tí ó bá ń ṣe. Kì í ṣe pé ó jẹ́ ọmọ tí ó dúró níwájú kámẹ́rà nìkan o, ó mọ bí a ṣe ń mú kí àwọn ènìyàn gbádùn eré. Bí Azeez ṣe ń dàgbà, kò jẹ́ kí òkìkí tó ní nígbà tí ó jẹ́ ọmọdé dí ibi tí ìtàn rẹ̀ yóò parí sí. Ó tẹ̀síwájú láti máa kọ́ ara rẹ̀. Ó sì tún gbòòrò sí àwọn iṣẹ́ míì tó kọjá eré òṣèré. Ó wọ inú iṣẹ́ ṣíṣe fíìmù àti darí fíìmù. Ó sì bẹ̀rẹ̀ sí í kópa púpọ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn kámẹ́rà. Bí ó ṣe ń ṣiṣẹ́ lọ, ó ti ṣiṣẹ́ lórí ọ̀pọ̀ fíìmù Yorùbá. Ó sì ti kọ́ ara rẹ̀ sí ẹni tó ju ọmọ kékeré táwọn ènìyàn rántí sí Ọlá lọ. Lónìí, Azeez Ìjàdùadé jẹ́ òṣèré, olùṣe fíìmù, olùdarí fíìmù àti ẹni tó ń ṣiṣẹ́ nínú fíìmù, èyí tó fi hàn pé ẹ̀bùn rẹ̀ kò mọ iṣẹ́ òṣèré nìkan. Ìrìn àjò rẹ̀ fi rán wa létí pé bí o bá di ọmọ òṣèré olókìkí, ó lè jẹ́ ìbẹ̀rẹ̀ ohun tó dára fún ọ. Èyí ni ìparí àkójọpọ̀ wa lórí àwọn òṣèré Nollywood 11 tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn gẹ́gẹ́ bí ọmọ òṣèré. Èwo nínú wọn ló yà yín lẹ́nu jù, tàbí ta ni ẹ rò pé ó ṣe àyípadà tó dára jù? Ẹ kọ èrò yín sí apá comment. Tí ẹ bá gbádùn fídíò yìí, ẹ má ṣe gbàgbé láti like, share àti subscribe sí Gbede Media fún àwọn ìtàn Nollywood àti àwọn àlàyé tó jinlẹ̀ sí i. Ẹ sì tan notification yín sílẹ̀ kí ẹ má bàa pàdánù àwọn fídíò tó ń bọ̀. Títí dìgbà náà, ó dàbọ̀.